Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mami kódà ẹ jọ̀ọ́, láàrin ìṣẹ́jú kan, ẹgbẹ́ tí màá fi bọ́ síta kó fẹsẹ̀ rájò. Ìyá eré kò ló ń sọjọ́ ìdílé ní gbogbo wa ń bí wá. Màá mi sì lè rìn dáadáa, wọ́n lè tó dáadáa. Màmá áńgẹ́lì ìyàwó rán ẹ̀dá màá tó bá ṣe. Ìyẹlẹ́kọ̀ọ́. Àìsẹ́ áńgẹ́lì ìyàwó rán ẹ̀dá màá lọ bá ṣe. Aráyé wà wọ́n bá wọn tó lójú. Ẹ̀mí ọdún ẹ̀ kò fi ráyé wá. Látara ẹ̀ ló ti dọ̀rọ̀ ìlú mo ráyé gbé. Ìdùnnú ayé ní àná kò sí irú ẹ̀ mọ́. Mo lè kúnlẹ̀ ìyá mọ́lẹ̀ fún òkè bá bíyàmọ́. Látó túbọ̀ ẹ̀ kó sẹ́yìn bẹ́ẹ̀ láyé mímọ́. Mi ò lè rí ló mọ̀dà mi ẹni ọba lè irú ẹ̀ ló mú jáde sẹ́yìn rẹ̀ kò jọra wọn. Ó fẹ́ tí ojú ti ń wòrán kò rí irú ẹ̀ rí. Ẹ̀gbọ́n ta ló jọ yà mí kò sí láti mọ́ kò pẹ́ tí ó. Ìyẹ́rẹ́kọ̀ ẹ̀gbọ́n ta ló jọ yà mí kí ló ń tí ẹ bá lórí ìyá rẹ̀ máa tó lọ? Kò má sí iṣẹ́ àwọn ìyá ọ̀tọ̀ ló dúró. Ọ̀tọ̀ lórí ìṣáyé mọ́ ìlú kò lè láfiwé. Odidi ẹ̀mí rẹ̀ tóbi ilẹ̀ fọmọ wáyé. Ebú òdùn torí pé ọ̀la rẹ̀ ló ń tó. Èmi ọ̀la tó ní lọ́ọ̀rẹ́ màmá mi tẹ́tí gbọ́. Máa gbé ẹni yìí tí ò sí ìkan tá súnmọ́. Ìrẹ́ nítorí èèyàn ìlú kúkú jẹ́. Ìyá mi ò lẹ́ni tó dàbí èmi láyé tó wá. Èmi gan ò rẹ́ ní lọ́dọ̀ lè jọ ẹ láyé. Ẹ kíyèsí ọmọ kíyèsí màmá rẹ̀. Èmi lọ́mọ, èmi làwòrán ìyá mi làwùjọ abára. Kò pẹ́ tí ó tún ti ń wòrán kò rí wẹ́. Ẹ̀gbọ́n ta ló jọ ìyá mi?
Kò sí láyé mọ́ o.
Ìyá elépo ló tó bẹ́ẹ̀. Ìyẹrẹ́kọ̀. Ìyá lólo gbọ́rọ̀ mi, ìtọ́jú mi ní kékeré. Ìkan mi, ìyá kò iṣẹ́ mi. Èmi kì í yá mi kú iṣẹ́ pẹ̀lú tẹríba mọ́lẹ̀. Èmi kò lè kọ́ ṣẹ́ fún ìyá mi.
Ẹ̀dá o. Ìyá eré kan ò kíkún má ṣe bá wọn wà lọ́wọ́.
Èèyàn bí rẹ̀ ṣọ̀wọ́n.
Alájà àbúrò ẹ ṣé mo dúpẹ́.
Bí rẹ̀ ṣọ̀wọ́n.
Wọ́n sanwó ìyẹrẹ kó lọ́wọ́lọ́wọ́.
Àwòrán ẹ̀dá. Ìyá eré kò kíkún má ṣe bá wọn wà lọ́wọ́.
Alájà Kẹ́mi Kọ́rọ̀dé. Máa ń tó dúpẹ́ yìí. Ẹ ṣé mo dúpẹ́ fún ìfẹ́. Màmá. Bàbá mi sọ pé olóòtú kò wá surprise mi wọ́n tó wá kọrin báyìí. Bàbá síbẹ̀síbẹ̀ ooo ẹ̀rù dúpẹ́. Bàbá oore tó ń bẹ lọ́wọ́ mi kò tí ì tó rárá o. Yàrá bí má kórè ọwọ́ ìgbà nílẹ̀ kan. Oore tó ń bẹ lọ́wọ́ Gbogbo oore tó ń bẹ lọ́wọ́ mi kò tí ì tó rárá. Oore tó ń bẹ lọ́wọ́ mi kò tí ì tó rárá o. Yàrá bí má kórè ọwọ́ ìgbà. Táyọ̀ Adébáyọ̀. Oore tó ń bẹ lọ́wọ́ tó yìí kò tí ì tó rárá. Màmí Bọ́lá pọ̀. Káyọ̀dé Adébáyọ̀. Jíjẹ́ mímu nínú ìlò kò bá nira lọ. Adébáyọ̀ ọ̀nà bá rí ọ̀la ní wọ́n ṣe jẹ́ kó bí. Orí tẹ̀yìn yàrá mi máa
Máa fi ṣàpínlẹ̀.
Bọ́lá pọ̀ ká mú ìdùnnú ayé mi má ṣe ká fọ́fọ́. Ohun tó báyọ̀ tó fi dùnnú tó bá ṣe. Ìjẹ̀bú ẹ má fìtì dúró lé ọ̀tá yìí. Torí tó ti pé kó má
Rí abẹ́bẹ́ ọba rẹ̀.
Èrè òye ní kẹ́ máa
Báyà wèrè nítorí o.
Òwe tó ń bẹ lọ́wọ́. Máa Bọ́lá pọ̀ ṣẹ́ṣẹ́ mo dúpẹ́. Ìjẹ̀bú. Àánú Ọlọ́run nínú ayé mi.
Àwọn òfẹ́ òdúró.
Tó bá fẹ́ kọ́lé, tó bá fẹ́ ra ilẹ̀. IJP Properties àwọn náà lè ṣe. Àánú Ọlọ́run nínú ayé mi.
Àwọn òfẹ́ òdúró.
Káyé má nà ká ẹ sọ́dọ̀ mi.
Ó ti lọ lárí.
Dákun jẹ́ máa bá gbà fún.
Ọba mi tó dáyé.
Ẹ má sọ̀rọ̀ lọ́la
Ọba tí ọba rẹ̀.
Ẹni tó rí tẹ́lẹ̀ tó yọ̀
Wá ṣe wò ní kú sẹ́kún.
Káyé má fi iṣẹ́ sáfù.
Áńgẹ́lì láwòrán ẹ̀dá o. Ìyá Ìbàdàn kíkún máa ṣe pa àmọ́ wà lọ. Èèyàn bí rẹ̀ jọ̀wọ́. Máàmí lórí púpọ̀ yìí tí mo sọ̀rọ̀. Áńgẹ́lì láwòrán ẹ̀dá. Ìyá Ìbàdàn kíkún máa ṣe pa àmọ́ mi lọ. Máàmí lórí púpọ̀ yìí, orin mo fẹ́ kọ fún yín báyìí. Mami, mo dúpẹ́ fún Ọlọ́run tí ò fọ́ta lọ́rọ̀ sọ. Bámi Yomi Fábíyì ẹ tí mo dúpẹ́. A máa ṣílé láìpẹ́. Bámi Yomi Fábíyì, a dúpẹ́ fún Ọlọ́run tí ò fọ́ta lọ́rọ̀ sọ. Ibi wọ́n fojú sí ọ̀rọ̀ orí bọ́ táyé ṣe fẹ́. Olúwa fojú sí ọ̀rọ̀ orí bọ́. Mami, mo ronú àná mi ò mọ̀ nípa orí. Sílẹ̀ gbogbo Indianapolis, ẹ ṣé mo dúpẹ́. Mo ronú àná mi ò mọ̀ nípa orí. Torí púpọ̀ èmi tí aráyé fẹ́ tàkọ́ra túbà lọ́jọ́ sí. Oyin lọ́mọ, ẹ ṣé mo dúpẹ́ kú ìfẹ́. Kábílù kọ̀ọ̀kọ̀ ọ̀gá mi kò ní bàjẹ́. Bá mi Yomi Fábíyì sílé wa, direct entry ni mo ní. Oyin lọ́mọ, mo ronú àná mi ò. Bùkì success ìyá mi dáadáa, gbogbo USA pátápátá. Èmi tí ara yé fẹ́ tà lọ́ra túbà lọ́jọ́ sí. Mo tí wọ́n dàbí tọ́lọ̀ lójú ara mi. Ìyá Kàbírà gbogbo Balógun. Tẹ bá fẹ́ ra àǹkárá ní Balógun. Nọ́mbà wà ní wọ́n ìyá Kàbírà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.